Ibi tá a ti sọ̀rọ̀ lọ́wọ́ ni call ti wọlé pé ọkùnrin tí mo bí àkọ́bí mi fún, bàbá àkọ́bí mi, tó ti tọ́ bọ̀wé pé òun ò ní wá sọ́dọ̀ wa mọ́. Tá a ti sọ fún pé òun kọ́ ló lọ mọ́, wọn ló wà nílé wa pẹ̀lú àwọn kan. Ó dẹ̀ ṣe kí ni, ó tún mú lẹ́tà lọ́wọ́. Ó ṣáà pè wá ṣákáṣá máa bọ̀. Ok, mọ́mì mi, ẹ̀yin ẹ dúró, ẹ máa gba treatment yìí lọ. Ìyá mi sọ pé ara òun ti yá, òun tẹ̀lé wa lọ. Mọ́mì mi, èyí lè tẹ̀lé wa lọ o. Àbí èyí tẹ́jú, ara mi ti yá o, òun tẹ̀lé lọ o. Ah, kíni kan? Mọ́mì mi, ok, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀, ẹ dúró yín. Ṣeun wá di mọ́mì mi lọ́wọ́ mú. Ó ní mọ́mì, ó ní ẹ má worry, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀, ẹ máa gba treatment tí yín. Èmi dúró, ibẹ̀ ẹ ti fà lé mi lọ́wọ́, ẹ ti fa ìdìde lé mi lọ́wọ́. Èmi nìyá Táyé báyìí, èmi ni bàbá Táyé. Ẹ má worry, mi ò ní fi sílẹ̀ nígbà kọ̀ọ̀kan. Ìyà kankan ò ní jẹ́ nígbà tí èmi bá ṣì wà láyé. Kódà tí n bá lọ tán, èèyàn tó ní jẹ́. So ẹ máa gba treatment yín. Ìyá mi bá gbà. Ìgbà yẹn lomijé wá lójú, omijé wá yọ lójú màmá mi. Ó bá wọn fọwọ́ mi nù. Omi náà gbóná bí ẹni wípé omi gbóná ni. Ó dáa o, ọkọ mi èjìdé. Rárá ṣé o, má jà o, má jà o. Àṣeyànjú ẹ̀ nìyẹn. Ó surprise yín, ó yà yín lẹ́nu nígbà tá a délé. Tí ọmọkùnrin yìí jẹ́ kó yé wa wípé òun fẹ́ ṣe DNA test ni. Bàbá kan tẹ̀lé lẹ́yìn. Ó ní bàbá òun ni. Bàbá náà ti dàgbà díẹ̀ báyìí. Àtòun, àtèmi àti Ṣeun. Wọ́n ní ká mú ọmọ dání. Mo ní mi ò mú ọmọ mi dání. Ká fọmọ mi lẹ̀. Gbogbo wa ó di police station. Ìgbà tá a dé police station, wọ́n ní kò sí wàhálà ńbẹ̀. Kóòtù ní ká gbé ọ̀rọ̀ yìí náà lọ. Àwọn human rights ní kó bá yanjú ẹ̀. Kò sí problem. Ó ti bá àwọn woman kan báyìí lẹ́yìn náà. Wọ́n sọ ọ́fíìsì tiwọn. Gbogbo wa ti jọ sọ̀rọ̀. A ní a máa ṣe DNA. Ṣeun ní kí n má worry. Ṣeun ní a máa ṣe DNA test yẹn. This child is mine. It's not yours. Tá a bá wá ṣe DNA test, tó bá wá jẹ́ pé ìwọ ló ní. Látìgbà tí mo ti bẹ̀rẹ̀ sí ń tọ́jú ẹ̀, tó fi wọ time yìí, ó máa sanwó ẹ̀. Orúkọ mi tó ń jẹ́, ẹ má gbàgbé, kò tí ì máa jẹ́ orúkọ Ṣeun o. Surname bàbá mi lọmọ yìí jẹ́ o. Surname tèmi ń jẹ́ lọmọ yìí ń jẹ́. Ṣeun kò dìde, ó bá mi lo action bẹ́ẹ̀ yẹn ni. Gẹ́gẹ́ bíi pé òun lọkọ mi. Ló bá ní surname òun tọmọ yìí ń jẹ́, ó máa sanwó ẹ̀. Gbẹ́gẹ́dẹ́ gbẹ́gẹ́dá, ó máa sanwó ẹ̀. Pé láti A to Z, a máa calculate everything. Ló bá ní, mo máa sún, mo máa sún. Owó tó ní àbùkù kan, owó tó ní àbùkù ṣe kíní kan, ó ṣà ń ta paraparaparapara, ó ta paraparaparapara. Èló lówó DNA? Call wọlé lórí fóònù ẹ̀. Ó ní mò ń bọ̀. Hello ma. Hello ma. Kò mọ̀ pé Ṣeun tẹ̀lé òun lẹ́yìn. Ẹ̀yin, but ọkọ yín yẹn ya wèrè gan. Ó ní àfi káwọn ṣe DNA test. Ẹ jẹ́ ṣé òpópó yín kọ́ ló ní ọmọ yìí ṣá? Ah, ìfẹ́ wàhálà o. Mo ti tọ́ bòwé tẹ́tẹ́lẹ̀ o. Ẹ wò ó, tí ò bá bímọ láyé, èèyàn máa ń gbélé ayé o. Ẹ̀hẹ́n, ẹ sure pé mo ní. Ẹ̀hẹ́n, gẹ́gẹ́ gẹ́gẹ́ ló sọ fún yín àbí? Èmi náà sọ, ọmọ mi lọmọ yẹn. Ọmọ mi lọmọ yẹn. Wọ́n ní a máa sanwó DNA test o. Ok, màá send account number mi. Ẹ ṣé gan. Lọ́wọ́ ló padà. Ṣeun ní, ta ló ń bá sọ̀rọ̀? Ọkọ yín. Nígbà tó padà dé padà, Ṣeun wá sọ́nú ọ̀rọ̀ ẹ̀. Ó ní tá a bá wá ṣe DNA test, tí kì bá ṣe ọmọ ẹ lọmọ yìí, òun fi Ọlọ́run búra, ẹ̀wọ̀n ló máa kú sí. Ẹ̀wọ̀n báyìí ló máa kú sí. Bàbá ní ẹ̀wọ̀n, ẹ̀ta ló máa kú sẹ́wọ̀n. Ọmọ mi ní, a lè gbọ́, ayé ọ̀lẹ la lè gbà o, a lè gbọ́ ọmọ ọ̀lẹ o. Kí ló ṣe yín gangan náà? Bákan. I am not shouting. I'm not here to shout. Tí a bá ṣe DNA test ọmọ yẹn, tí kì bá ṣèwọ ló ní ọmọ yẹn, I swear with my mother grave, Ó máa lọ sí ẹ̀wọ̀n. Ẹ̀wọ̀n, ẹ̀wọ̀n. Ẹ jẹ́ ká ṣe. Ohun ẹ̀ tí ń lọlẹ̀ díẹ̀ díẹ̀. Ó tún lọ. Ó tún lọ call, òun ló pè ń gbà yìí. Hello sister, ẹ wò ó, ẹ̀rù tí ń bà mí o. Ẹ̀rù tí ń bà mí o. Kí n má bẹ̀rù. Ẹ dẹ̀ ní kí n má bẹ̀rù. Ẹ ní kí n má bẹ̀rù. Ẹ ń pè mí nísìn. Ẹ̀yin tí ẹ ń pè mí, mi ò rójú yín. Ẹ kò pè mí ni. Ẹ pè mí ni, ẹ pè mí. Bóyá tí ní nọ́mbà mi, ẹ jẹ́ kí n mọ̀. Kí ló dé gan-an? Sọ pé o máa ṣe. Tó bá kọ̀rọ̀ gìdá, tó bá tiẹ̀ mọ́lé, màá bail ẹ̀. Ká tèmi mọ́lé nítorí ọ̀rọ̀ tí ò tó ọkọ torí ọmọ. Tí bá sì mọ̀ lọ́mọ ńkọ́? Ah, at this time around, mo yẹ kó ẹ yẹ pa máa stop ẹ̀. Kí ló ṣe pé orí mi ṣe ọkọ? Adíkẹ́ send owó DNA, ẹ send owó DNA. Mo máa send ẹ̀. Ó bá padà dé. Ẹ lólówó díẹ̀, ẹ kí ibi tí àwọn human rights sọ pé police station human rights máa wà níbẹ̀, wọ́n bá wa dá sí i. Wọ́n là máa ṣe DNA test. Wọ́n ní kó mú wá. Èmi lèmi ò lówó tó máa fi lẹ̀. Ṣé olóhùn ò lówó tó ń fẹ́ fi lẹ̀? Òun náà ló fẹ́ ṣe DNA test. Kó kówó sílẹ̀. Bá ní ẹ kíní kan bá láti ṣe wọnú owó ènìyàn láti wọlé. Láti 300,000 wọlé. 300,000 náà ni wọ́n pè. Ó tún wá lọ call. Hello, ah, ẹ ti bá mi fi ọkọ lé lórí. Ẹ kàn send ní time yìí, kò rárá sọ̀rọ̀. Ẹ kàn send 300,000. Mo dààmú wá sí ìgbà yìí, mo ṣe gbogbo ẹ̀. 10,000 kọ́lẹ́ fún mi ní kíní kan ni. Ó tún dé padà. Mi ò sọ kankan. Ṣé wọn ò sọ kankan? Ó ní ẹ wò ó, mo máa bẹ́ẹ̀ ká padà lọ́la kíní kan. Ẹni tó ṣe bàbá ẹ̀ tó wà lẹ́yìn ẹni pé kí ló ń ṣẹlẹ̀? Kó báwo ni DNA ṣé wọ́n ń pè ẹ́ ní? Ó ní ẹ má dá, má dá mi ẹ lóhùn jàre. 300 ló lọ send. Ṣé mo ní èmi náà ní ìdówó ni? Wọ́n jọ ń sọ̀rọ̀ láàárín ara wọn. Bí wọ́n ṣe ń sọ̀rọ̀, ọ̀rọ̀ ó ní ẹ, kíní kan máa padà wá ni. Ṣé ó ní ò padà wá? Ó padà wá. Case ta close ńgbà yẹn. Tó ti yá, tó ti màmá ní, tó ti màmá ìyàwó mi tó forí sọ lọ́dọ̀ hospital. Now, màmá ìyàwó mi ti wà lọ́sípítà nísìnyí nípasẹ̀ nǹkan tó ṣe fún wọn. Tó bá fẹ́ pọ̀ nǹkan báyìí jẹ́ ni wọ́n ń pọ̀. Mo ti reopen ẹ̀. Mo ti ní káwọn ọlọ́pàá arrest ẹ̀ again nìyẹn. Èèyàn tó ń pè, tó ń pè ẹ́, wàá pè wá, wọ́n máa bail ẹ̀. Ẹni tó sọ pé òun ni bàbá ẹ̀, ìyẹn gba, ṣé bẹ́ẹ̀ ni bàbá ẹ̀, wọ́n á jọ tì í. Ẹ, mi ṣe bàbá ẹ o. Ah, business mo wá ṣe o. Kíní kan ni mo wá ṣe o. Ìgbà kan ni mo wá ṣe o. Rárá o. Ẹ jọ wà lẹ́wọ̀n yìí ni. Ṣé bá wọn yín ni? Ẹ arrest àwọn méjèèjì. Wọ́n arrest ẹ̀. Wọ́n gba fóònù lọ́wọ́ ẹ̀. Olówó ṣe ohun gbogbo tán. Ṣé ó ń bá àwọn ọlọ́pàá sọ̀rọ̀? Ó mú nọ́mbà yẹn jáde. Ó lóun ò mọ nọ́mbà yìí. Ó fi fóònù yẹn pe nọ́mbà yẹn pọ̀. Bẹ́ẹ̀ ni ẹ ṣe pick ẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ ṣe hello. Ọlọ́pàá ní hello. Gbogbo ẹ̀ wá on speaker. Wọ́n ti arrest ẹni tó ní fóònù yìí o. Ẹ jẹ̀ wá bail ẹ o. Cut fóònù pátápátá ni. Ó ní ìyàwó òun, òun ti gbóhùn. Báwo ló ṣe wá ní nọ́mbà ẹni yìí? Báwo ló ṣe ní nọ́mbà bọ̀bọ́ yìí dání? Ṣẹ́yìn ò mọ̀ pé àwọn ọlọ́pàá ni wọ́n ń pè ní ẹni tó ṣe àrìnàkò fáyán tó ṣàkórìn fádìyẹ àwọn méjèèjì. Ẹni tó ṣàfẹ́ẹ̀rí fáyán ló ṣe àrìnàkò fádìyẹ. Ẹni tó fún ìyàwó nọ́mbà, tó fún ìyàwó nọ́mbà bọ̀bọ́ yẹn, àwọn ọlọ́pàá ni. Ẹni tó jẹ́ ká get pé ìyàwó ẹ ni, àwọn ọlọ́pàá ni. Ìwọ, òun trust ọlọ́pàá. When àwọn tó dá wà láàárín wọn o, àwọn tó dẹ̀ dá wà láàárín wọn. Wọ́n ti ti bàbá yìí mọ́lé, wọ́n ti ti ọmọkùnrin yìí mọ́lé àti gbọ́dọ̀ mummy mi lọ. Nígbà yìí, mummy mi ní aláwọn lọ lẹ́sẹ̀, àwọn ò lè dúró. Mummy kò sí nǹkan kan. Wọ́n ṣáà ní kó discharge wọn. Wọ́n lọ sílé. Nígbà tá a délé, ilé tí àwa gbà, ibẹ̀ ni a kó àwọn ọmọ lọ ní kí mummy mi máa bọ̀ ńbẹ̀. Mummy mi náà wá síbẹ̀. Àwọn àtàwọn ọmọ jọ wà ní yàrá kan, àwa wà ní yàrá kan. Mo ní mummy mi, ẹ dúró sí ibí báyìí. Ìgbà tó pé, ẹ dúró ṣe ó ní, ẹ dúró kí a fi tọ́jú yín. Wọ́n ní tó bá ti dàárọ̀ ọ̀la o, a jọ ń lọ sí police station ni o. Nígbà tá a dé police station, ọ̀rọ̀ má tún bẹ́yìn yọ. Oh.